Sàn, sir. Actually, sir, mo ní serious problem kan. Ìyà ń jẹ mí for the past one week tí mo ti padà wá sí Nàìjíríà. I've been suffering. Kí imagine kí n fẹ́ jẹun báyìí, mo ní mo fẹ́ jẹ squash chicken and sausage lemonade, but nǹkan tí mo get, iṣu lásán, just ordinary yam with diced chicken with squash egg or so. I don't want things like that. They are just giving me unnecessary headache. I don't know people to do this.
Ó tó, ó tó.
Okay, sir.
If I heard you well, o ò rí oúnjẹ tó dáa jẹ. Kí ló jẹ láàárọ̀ àná?
Lórúkọ KFC ni mo kàn lọ, akọ chicken nìkan ló wù mí jẹ. So after I took that and I took some drinks and.
Kí ló jẹ lọ́sàn-án àná?
Ọ̀sán àná, ah, ọ̀sán àná dàbẹ̀ ni pé spaghetti alla bolognese, a Spanish food kan báyìí ni. I'm just taking.
Kí ló jẹ ní alẹ́ àná?
Alẹ́ àná, oh, I think I ate what's it called now? Oúnjẹ kan tó gbọ́ láti Korea ni. Well,
Lọ́mi ayé ẹ̀ ń ta lọ o mọ̀. Listen to me. Ṣé o ní báyìí bẹ́ẹ̀ yẹn, àbúrò?
Yes, sir.
Jeremiah chapter 23 verse 40. Ó sọ pé ó ní, "I will bring an everlasting reproach upon you."
Ah, pastor, sir.
Wo tó bá bọ̀ tó mọ reproach, èpè ni. A perpetual shame, ìtìjú ayérayé. Wo jẹ́ pé tí kan bá ń dé tó bá kó tó roll over, á dàbí data ni, ìmí àtútù wọlé, kò yẹ.
Pastor ń ṣépè fún mi, sir.
Which shall never be forgotten. Wọ́n lè gbàgbé o. Wo ìtìjú tán lè gbàgbé ni. Listen to me, olóòjẹ o Spanish food kan, bruha àbí kí ló pè é?
Yes, sir.
Olóòjẹ chicken láàárọ̀ àti juice.
Yes, sir.
Ó ní à ń jẹ. Wo, let me tell you, àwọn ayé ń ṣe jóná. What of your daddy?
Ah.
Wíta daddy ẹ, kí ni iṣẹ́ tí daddy ẹ ń ṣe?
My dad is a PA to the governor, sir.
Mi ò gbọ́ ẹ.
PA to the governor, sir.
Governor èwo? You mean a political governor?
Yes, sir.
Torí Bible ayé tí mo kà fún ẹ yẹn kì í ṣe ti àwọn tó ń lé yín tó ń lépa yín ló ní àdó ní passage yẹn. Wo, send me a message, an email to alagbajeremiah@gmail.com kílẹ̀ tó ṣú. Ṣó ń gbọ́ mi?
Okay, sir.
Send me a Gmail with your number.
Okay, sir.
Your issue is not something you can discuss over the phone.
But what's my problem, sir?
My brother, a ní láti ra, a ní láti ra. Wò ó dàbọ̀, ó dàbọ̀. Ṣẹ́ni people at home, irú àwọn èèyàn tí a ní láti máa gba àdúrà tọkàntọkàn fún nìyẹn, tí àwọn ẹ̀mí tó ní kí oúnjẹ má tó, a ní láti bẹ̀rẹ̀ sí iṣẹ́ lérí wọn.
Thank you, sir.
Okay.
Oníṣẹ̀kẹ̀rẹ̀ tẹ̀lé onílù mi máa sùn lọ, wọ́n ti bẹ̀rẹ̀ orin. Àlọ́mọ.